Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù keje ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Olùrànlọ́wọ́ ní tòótọ́, apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 18. Olúwa Ọlọ́run sì wí pé, kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Òwe orí 19, a ó ka ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Ẹsẹ̀ 13. Aṣiwèrè ọmọ ni ìbànújẹ́ bàbá rẹ̀, ìjà aya dàbí ọ̀ṣọ̀rọ̀ òjò. Ẹsẹ̀ 14, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ilé àti ọrọ̀ ni ogún àwọn baba, ṣùgbọ́n amòye aya láti ọ̀dọ̀ Olúwa wá ni. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Olùrànlọ́wọ́ tòótọ́ máa ń dúró ti ọkọ rẹ̀ nínú ohun gbogbo. Kì í tijú nígbà tí nǹkan bá le. Mo ti ṣe ìgbéyàwó fún ọdún 67. Nígbà mìíràn, ó máa ń dàbí ẹni pé èmi àti ìyàwó mi ṣì ń ṣe ìgbádùn lẹ́yìn ìgbéyàwó ni. Èmi ni mo tòṣì jùlọ láàárín gbogbo àwọn tó ń yọ lẹ́nu kí a tó ṣe ìgbéyàwó. Ṣùgbọ́n mo sọ fún un pé tí o bá fẹ́ mi, ohun gbogbo tí màá ní tàbí dà yóò jẹ́ tìrẹ. Nígbà tí a ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó, nígbà tí a bá ń jẹun, a ó fi erépá jà lórí ẹyọ pọ̀nmọ́ kan ṣoṣo. Ṣùgbọ́n lónìí, kódà bí a bá fẹ́ jẹ odindi màlúù, a lè ṣe bẹ́ẹ̀ nítorí Ọlọ́run ti bùkún wa ní tòótọ́. Nígbà tí nǹkan bá le, olùrànlọ́wọ́ tòótọ́ máa ń fún ọkọ rẹ̀ ní ìwúrí, yóò máa ṣe àtìlẹ́yìn fún un láì jẹ́ kí ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí aláìní nǹkan ṣe. Kì í ran ọkọ rẹ̀ lọ́wọ́ tán kó wá yípadà láti sọ pé, ǹjẹ́ o rí ohun tí mo ṣe fún ọ? Ní báyìí, o jẹ mí ní ohun báyìí tàbí báyìí. Nǹkan ayọ̀ ni fún olùrànlọ́wọ́ tòótọ́ láti rí àwọn àǹfààní láti ran ọkọ rẹ̀ lọ́wọ́ kí ó sì tẹ̀síwájú láti ṣe ìrànlọ́wọ́. Ní àsìkò tí ọkọ rẹ̀ bá ń la ìpèníjà kọjá ni a máa ń mọ olùrànlọ́wọ́ tòótọ́. Ní àwọn ọdún sẹ́yìn, mo pinnu láti gbààwẹ̀ nítorí mò ń kojú àwọn ìpèníjà tó lágbára kan. Mo gbààwẹ̀ fún 40 ọ̀sán àti òru. Nígbà tí ìyàwó mi mọ̀ pé tí kò bá darapọ̀ mọ́ mi, kò ní rọrùn fún mi láti pa ọkàn pọ̀ lórí ààwẹ̀ mi. Nítorí náà, ó gbààwẹ̀ pẹ̀lú. Lẹ́yìn tí a gbààwẹ̀ àti àdúrà fún 40 ọ̀sán àti òru, àwọn ìpèníjà náà sì wà síbẹ̀. Nítorí náà, mo pinnu láti bẹ̀rẹ̀ ààwẹ̀ 40 ọ̀sán àti òru mìíràn. Ó tún darapọ̀ mọ́ mi nínú ààwẹ̀ náà. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, ìpèníjà náà wà síbẹ̀. Ó tún pinnu láti tún gba òmíràn. Ní àsìkò yìí, mo pinnu pé màá gba ààwẹ̀ títí Ọlọ́run yóò fi dá mi lóhùn. Mi ò fẹ́ kí ìyàwó mi gba ààwẹ̀ náà lọ pẹ̀lú mi. Torí náà, a ṣe àdéhùn pé lẹ́yìn 40 ọjọ́ tí ìpèníjà náà bá wà síbẹ̀, èmi máa tẹ̀síwájú nínú ààwẹ̀, òun yóò dẹ́kun ààwẹ̀. Lẹ́yìn tí 40 ọ̀sán àti 40 òru parí, nígbà tí mo rí i pé kò ṣetán láti dúró, mo sọ fún Ọlọ́run, mi ò ṣetán láti pàdánù ìyàwó mi. Nígbàkúùgbà tí o bá fẹ́, o lè yanjú ìṣòro yìí, ṣùgbọ́n Mo ní láti dáwọ́ àwẹ̀ dúró báyìí. Ìgbà tí mo dẹ́kun àwẹ̀ ni òun náà tó dẹ́kun àwẹ̀, àti pé Ọlọ́run fi ara rẹ̀ hàn ní olótìítọ́. Tí o bá jẹ́ aya, gbìyànjú bí Ọlọ́run bá ṣe ràn ọ́ lọ́wọ́ tó láti ran ọkọ rẹ lọ́wọ́ láti bá a yanjú àwọn ìṣòro rẹ̀. Olùrànlọ́wọ́ tòótọ́ jẹ́ aláfọwọ́sowọ́pọ̀ ọkọ rẹ̀ tó ga jù, kì í ṣe ẹ̀fọ́rí rẹ̀ tó ga jù láàárín ìpèníjà ilé ayé yìí. Kókó inú ẹ̀kọ́ yìí: olùrànlọ́wọ́ tòótọ́ jẹ́ aláfọwọ́sowọ́pọ̀ tó ga jù pẹ̀lú ọkọ rẹ̀. Ó máa ń dúró tì í ní ìgbà òjò àti ìgbà ẹ̀rùn. Bíbélì. Bí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì ní ọdún kan, ka ìwé orin Sólómọ́nì orí 5 sí orí 8. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàlàáfíà bóodò ń ṣàn sọ́kàn mi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.